Mo mọ̀ pé n ó dìde o. Àní mo mọ̀ pé n ó dìde o. Ah! Ọ̀tá mi máa yọ̀ mọ́, Jésù ń bẹ lẹ́yìn mi. Á gbé mi dìde dandan nínú ìṣòro. Mo mọ̀ pé n ó dìde o. Ó di dandan. Mo mọ̀ pé n ó dìde o. Mo mọ̀ pé n ó dìde o. Bẹ́fẹ̀ bẹ́ẹ̀ kọsẹ̀. Mo mọ̀ pé n ó dìde o. Mo mọ̀ pé n ó dìde o. Ee, ọ̀tá mi máa yọ̀ mọ́, Jésù ń bẹ lẹ́yìn mi. Á gbé mi dìde dandan nínú ìṣòro. Mo mọ̀ pé n ó dìde o. Ẹ tẹ́tí ẹ gbọ́, mo ní máa yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Máa yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Torí bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Mo ní bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Máa yọ̀, máa yọ̀ mí ọ̀tá mi. Ẹ máa yọ̀ mí mọ́ o, ẹ̀yin ọ̀tá mi. Torí Olúwa ń bẹ fún mi, ẹ̀rù kò bà mí mọ́. Ẹ máa yọ̀ mí mọ́ o, ẹ̀yin ọ̀tá mi. Olúwa ń bẹ fún mi, ẹ̀rù kò bà mí mọ́. Bí mo mu gàrí sùn lónìí, ọjọ́ ọ̀la mi ń bọ̀ wá dá. Bí mo jẹ̀bà tí kò lẹ́ran, ọjọ́ ọ̀la mi ń bọ̀ wá dá. Ṣé ti gbọ́? Máa yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Máa yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Á bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Máa yọ̀, máa yọ̀ mí ọ̀tá mi. No matter how tough is, how tough the road, troubles never last, it will never last forever. Mo ní bókùnkùn tilẹ̀ ṣú, dandan ìmọ́lẹ̀ á tàn. Ẹ má sunkún mọ́, ìwọ ọ̀rẹ́ mi, torí bẹ́kún pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ẹ má yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Má yọ̀ mí sẹ́, ìwọ ọ̀tá mi. Torí bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Mo ní bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Ẹ má yọ̀, má yọ̀ mí ọ̀tá mi. 2020, gbọ́rọ̀ Olúwa. Nínú rẹ̀ èmi yóò ṣe rere. Ìdáwọ́lé mi gbogbo dandan ni á yọrí o. N kò ní rí kú ọmọ, n kò ní rí ìtayà. Èmi pẹ̀lú omi kò ní dẹni àgbégbìn. Torí bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Tough time never last, but we tough people do. Hey, má yọ̀ mí, ìwọ ọ̀tá mi, á má yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Mo ní bí mo bá ṣubú sẹ́, ó dájú pé èmi á tún dìde. Mo ní má yọ̀, má yọ̀ mí ọ̀tá mi. Mo ti débẹ̀ ibi gíga mi. Ah, mo ti débẹ̀ ibi ayọ̀ mi. Mo ṣe rere láyé tí mo wà yìí. Mo ti ráàánú gbà lọ́wọ́ bàbá aláàánú. Yé bí mo bá ṣubú sẹ́, ó dájú pé èmi á tún dìde. Bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Mo ní má yọ̀, má yọ̀ mí ọ̀tá mi. Ẹ̀rín ní tèmi ní 2020. Ayọ̀ ní tèmi lọ́dún mo wà yìí. Gbéga lóríṣiríṣi á jẹ́ tèmi. Ẹ o, àlùyọ o, ṣóhun ní tèmi. Ẹ ṣe rere o, ṣá ní tèmi. Á dáwọ́lé mi gbogbo dandan ayọ̀rí o. Mo ní má yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Má yọ̀ mí sẹ́, ìwọ ọ̀tá mi. Bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Bí mo bá ṣubú, ó dájú pé èmi á tún dìde. Ẹ má yọ̀, má yọ̀ mí ọ̀tá mi. A ó jọ ṣe rere ní sẹ́ẹ̀ lọ́dún yìí.